Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo wo DM dẹ̀ kó bẹ́ẹ̀, mo èmi wá padà ṣe tọ̀wọ́n tọ̀dọ̀ tèmi. Ó wá ní ẹ tó bá tẹ̀ wá jẹ́ pé ó rí bẹ́ẹ̀, tọ́wọ́n bá tẹ̀ wá lọ pátápátá ẹ̀ máa fọ. But yes, I love what you just said, pé ó jà fún cause ẹ̀. Yes, the cause you jà fún is nice, yes, but after all, òun jà fún cause kan ni. Ǹdẹ̀ láìkì irú cause yẹn tán jà fún, èmi náà lè jà fún irú cause yẹn. Ẹ má jẹ́ parọ́ fún yẹn. Ẹ ṣé wà mọ́ yìí. Ah, bọ́ mi kọ́ níjà tèmi ní public ní bíbá, má mọ bí ṣe máa jà débi pé kò ní lead sí kọ̀bẹ̀. Má yín ẹni yẹn, má yín jẹ. Ó mọ bó ṣe yín nǹkan jẹ ni, wọ́n á yín jẹ, wọ́n á yín jẹ, wọ́n á máa yín jẹ, wọ́n á yín jẹ. Bó ṣe yín nǹkan jẹ nìyẹn. Ṣe rí ọdún 2024 yìí, mo ti wá rí i pé àwọn tó fẹ́ kó lọ, àwọn tó fẹ́ wẹ̀ wọ́n ti pọ̀ jù. Kí ló dé? Ẹ tiẹ̀ fi ìgbà téèyàn fi lè sun ẹ̀wọ̀n ní on the first, tó ti mọ̀ pé ah, àwọn tó máa wọ ọbẹ̀ máa pọ̀ jù tẹ̀lé lẹ́yìn, because bó ṣe wà yẹn, tí ẹ bá jọ wọbẹ̀, ẹni òun ni kò ní fẹ́ kẹ́ máa fòun ṣe yẹ̀yẹ́, ẹ jẹ́ máa fira yín ṣe yẹ̀yẹ́ ni. So that tẹ́ bá ní pé lágbájá o sí pépédé o, òun náà ní àìwọ́ ńkọ́ sí pàpàpàdé. Ọdún ẹ̀san ni o, ọdún ẹ̀san ni. So if you do anyhow, you get anyhow ni. So don't do anyhow in 2024. You don't do anyhow. Don't ṣe kí ni, don't do anyhow ni. Ètí yé yín. So ó là wá ní ká wá sọ fẹ́yàn ọ̀rẹ́ mi pé tó bá ti jẹ́, tó bá ti wọlé ní o, à á sáré wá bí pé ó yá o. Tó ti yé yín. Another case tún wá lọ ní Nàìjà. Ọ̀rẹ́ mi, ẹ̀yọ́ Nàìjà, ṣe mọ̀ pé case ń lọ Nàìjà? Ṣe mọ̀? Ẹ yẹ ká sọ case yẹn. Case tí ọ̀rẹ́ mi tó wà ní UK, case yẹn ó yẹ kó lọ dá ìdẹ́jọ́ o. Case yẹn, wọ́n wá ní ó tún jump bail. Wọ́n ní ó fònà gàì ni wọ́n bá onídùúró ẹ̀, ó yọjú, ó ní ilédì Nàìjíríà àti ilédì UK. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí ilédì Nàìjà, wọ́n lọ ní àná, ní last week. Mi kò fẹ́ sọ fún yín ni, ó láàdì sórí tébù mi ò ṣe mọ̀. Mo fojú fò dá ni. Ìdí tí mo fojú fò dá ni pé ọ̀rẹ́ mi, good afternoon, ṣínà Sodiq, mi fẹ́ kọ́ wọn ọ̀rẹ́ mi mọ̀. Ó fojú fò dá, mo fojú fò dá ni. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń ṣàlàyé fún mi, ó lókè máa wá sọ lórí ibi. Mo ní kò yíya ọpọlọ níta bá débi ẹ̀rù ká fò ṣebí ọ̀gọ́ tí ó bá yẹ ká sọ, èmi ò kí ń sọ. Èyí tó bá yẹ kí n sọ ni máa sọ, máa fi comedy. Tó bá ti jẹ́ pọ̀ comedy báyìí, máa fi sọ. Seriousness la ṣe gbogbo last week, a gbọ́dọ̀ sọ irú ẹ̀ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Eléyìí comedy ni, a lè fi sọ comedy. Èyí tá a sọ last week tó rọ ọ̀rọ̀ yẹn le ju pé ká wá fi ṣeré lọ. Àwọn èèyàn wọ́n máa lọ kọ́ máa jókòó pamọ́ ni. Ẹ̀ẹ̀kan ní àmọ̀rí ò bá kú ni wọ́n bá ní wọ́n ń gbé ìdájọ́ lọ. Nígbà tí ẹjọ́ kàn wọ́n ni adájọ́ bá ń wò báyìí, ládájọ́ bá ń wò olùdaràn dá wọ́n bá wó olùdaràn tí olùdaràn ti bẹ́gò, ó ti bẹ́gò wá sílùú òyìnbó. Olùdaràn ẹ̀rí àwọn ọ̀rẹ́ mi olójú pupa wàláì, olùdaràn ti bẹ́ńgó wá. Ṣé pé adájọ́ ń wá, adájọ́ ó ń wá o, ó ń wó olùdaràn. Olùdaràn tí a mọ̀ rí. Why can't you dey do face like ṣẹpẹtẹrẹ? Ah, why you can't dey do face like àwọn káwọ? Ṣùgbọ́n mo ní face mi, mi bá ṣe ní ṣẹpẹṣẹpẹ, èmi mi ká mo ní face mi.
Mi bá ṣe ní ṣopoṣopo, èmi ṣàmù ní ṣe ń pèsè mi. Ṣe bí mo ní ẹ̀ ń ṣàkọ̀ ẹ̀ ọ̀daràn ti gbégbé. Olùdaràn Nàìjíríà ti gbé bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ ọmọ wa lọ torí ẹ ṣàfẹ́ rẹ́rìn lọ́sàn ìka rẹ́rìn àbí ṣe ká rẹ́rìn ó ń gbọ́ bó ìwà akọ̀ máa rẹ́rìn ni, akọ̀ máa rẹ́rìn ni pé ah, lady is so funny. Lójú ẹ̀mí ò funny, ó ti mọ̀ pé a máa sọ fún ẹ tọ́jú pé she is so funny, nínú ẹ mọ̀ pé mi ò funny. Ọ̀daràn ti gbé bẹ́ẹ̀. Adájọ́ bá wo wájú pé olùdaràn dá. Olùdaràn tí ná pápá bòrà. Èèyàn rẹ̀ méjì a máa lọ, ẹjẹ́ a máa lọ, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ọ̀daràn márùn lọ́mọ àmọ́ rí. Ọ̀daràn márùn lọ́mọ àmọ́ rí yìí. Olùdaràn ti gbé bẹ́ẹ̀. Ládájọ́ bá wo pé olùdaràn dà, onídúró mi ẹ̀ ṣe ń wo. Onídúró bá gbójú pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ bá ní olùdúró bá fetí ko olùwọ gáùn, ẹ mọ olùwọ gáùn létí pé ẹ ó ń gba treatment. Ẹ jọ nínú èmi àti olùdaràn tó gbẹgbẹ tó ń gba treatment lóòótọ́. Ẹ jọ ní àmọ́ rí mo ti dé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ business ìyá mi. Láàárín èmi àti yín, olùgbẹ́jọ́, ṣé láàárín èmi àti yín, ṣé olùdaràn ṣó gba treatment, ó wá gba treatment lóòótọ́? Láàárín èmi àti yín, ẹ̀yin ọmọ ẹ̀tẹ̀ wà bí ẹgbọ́n, láàárín èmi àti ẹ̀yin mi àti yàtọ̀, ẹ mọ̀ pé ọ̀rẹ́ mi ni, ẹ má bọ̀ ọ̀rẹ́ mi o, ọ̀gá tí ń ṣùgbọ́n ọ̀rẹ́ tèmi, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ òun ni. Ṣé ó wá gba treatment lóòótọ́? Jọ kí wọ́n bá wọ olùdúró lóòótọ́ bá ní wọ́n wá gba treatment, bá send pé kí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀, kí ni àrídájú? Ṣe lólùdaràn yẹn gbogbo ọpọlọ ẹ̀ bíi ọpọlọ ọmọ yẹn ń jà mí fún wa náà. Ó ti ṣe ìwé, ó ti ṣe gbogbo ìwé yẹn sílẹ̀, ó ti mail ẹ̀ fún wọn, ó ti send ẹ̀ náà bá gbé pé ilé ìwòsàn tó wà lélẹ́yìí pé ó sì ń gba wa nókè. Wọ́n bá ní òkè, ẹ bá sọ fún olùdaràn, ẹjọ́ ẹ̀ wà ńlẹ̀ o, wọn close ìwé ìdaràn ẹ o, ìwé ìdaràn ẹ wà ńlẹ̀. Ẹjọ́ kẹta tó tún lọ, ìyá mi ọlọ́wọ́ sí, ṣé kí n dárúkọ yín àbí filẹ̀? Àmọ́ orí kò ní ọpọlọ èèyàn, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀, àmọ́ irọ́ pọ̀ lẹ́nu olùdaràn ẹ, ó dáràn mi, irọ́ pọ̀ lẹ́nu ẹ̀. Wọ́n bá tún gbẹ́jọ́ wọn náà wà bá pé ó dáa, ẹjọ́ rèé o, olùdaràn tún dà. Àwọn olùdaràn tún sá lọ. Kí ló tó gbé olùdaràn ṣe ń sá lọ báyìí náà? Olùdaràn ẹ̀wọ̀n náà tún fò fẹ́ǹsì. Àwọn olùdaràn wa ṣé ní Tọ́kì náà, gbogbo wọn ti sá lọ, gbogbo àwọn olùdaràn gbogbo wọn ti sá lọ báyìí. Náà bá ní pọ́nmú páálí rẹ̀, ìwé rẹ̀ kan bá gbé sẹ́gbẹ̀ẹ́. Ìwé ẹ̀ wà ń bẹ̀, wà ní section 24586947, section ẹ̀ wà ń bẹ̀. Kó má padà wọ Ọlọ́run gbígbé náà. Tó bá sì wọ Nàìjà gbígbé náà máa gbé olùdaràn ní olùfọ́fẹ́ǹsì ni. Kò ń ṣe pé eléyìí ń ṣe, kò ń ṣe ọ̀fẹ́ǹsì, olùdaràn ni wọ́n máa kọ̀ mọ́ olùdaràn. Olùdaràn bó ṣe wà yẹn kọ̀ńtẹ́dà rẹ̀ sórí ìgbà míì owó ra gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o, owó kì í ra o. Ó ní ó wà ilé ìwòsàn, ilé ìwòsàn wo ló wà tó olùdaràn ọ̀rẹ́ mi ó sì ilé ìwòsàn o, ilé ìwòsàn wo ló wà? Ìwọ tó ń rìn káàkiri tí mo rí ẹ bá táwọn èèyàn rí ẹ tó ń ṣe live lójoojúmọ́ ló wà lórí ilé ìwòsàn, ó sì ń bẹ̀ o. Olùdúró ó ti sọ olùdúró, ó ti sú ìwọ̀nba ànírànìra ni ó fẹ́ fìyàn mímọ̀ sọ̀rọ̀ ni, ó dẹ̀ ti fi wọ́n sọ̀rọ̀. Ìwọ̀nba kéléǹgbé kéléǹgbé ọjà tó ń tà, Ó ti tọ́nu ṣọ́ọ̀bù ẹ̀, ó ti fi gbogbo ìwọ̀nba kéléǹgbé kéléǹgbé ọjẹ́, ó ti fi ṣe olùdúró tán. Ó ti fún wọn stone ọ̀rẹ́ mi kéléǹgbé kéléǹgbé. Ó fẹ́ fi èèyàn mímọ̀ ṣẹlẹ̀ ni kí Ọlọ́run fẹ́ fi àmọ̀rí sọ̀rọ̀. Ó mọ̀ pé ó fẹ́ rán mi ní gbèsè ni. Ìwọ èmi máa gbà lọ́wọ́ ẹ̀ ni, ìwọ kọ́ ló fẹ́ gbà lọ́wọ́ mi. Ìwọ ló fẹ́ máa mọ̀ rí ṣe fẹ́ kọjá kí n mọ̀ ẹ́ ni ẹ̀ sọ̀rọ̀ pé a ti sọ pé láti ọ̀la lọ, àní máa dárúkọ anybody lórí platform wa yìí mọ́, àfi àwọn tàjọ bẹ̀rẹ̀. Any other person, màá kọ̀ máa ka comment ni. Mo ní kí wọ́n mọ́ mi ní dárúkọ yín mọ́, because tí àwọn tí bá ti dárúkọ tí mo mọ̀ pé mo sọ pé mo fẹ́ gba fóònù ẹ̀ fún mi fóònù, so àní fún yín ẹ kí la máa pè lẹ́yìn ọ̀rẹ́ mi ẹ kọ́ sí ìgbà publicity, àní fún yín lórí platform wa yìí, àní fún yín mọ́, àní dárúkọ anybody. So no donation again. Bẹ́ẹ̀ ni a kàn máa ka comment, àní kí yín. Tí bá ti kọ́kọ́ wọlé tí mo ti kí gbogbo yín ni mo ti kí yín mọ́. Any other person, yà kí yín mọ́ lórí bíbà, àdárúkọ yín mọ́, because tí bá pè yín ní ọ̀rẹ́ mi, ẹ fún mi, ẹ ra mi ní mo fẹ́ ra fóònù ẹ. Bọ́tà mọ̀ríjọ, báwo la ṣe lè kún ọ̀daràn? Aláìka ní àti ọ̀daràn mọ́ràn ni. Ṣe rí ẹni tó lọ tó súnmọ́ yẹn, ó ń blame rẹ̀ ni. Ìyọjà wọn bá polówó mọ́, kò sí ọmọ, kò sí bẹ́ẹ̀ ni o, kò sámọ̀ràn níbí o, kò sí àmọ̀ràn níbí, àmọ̀ bí ní Ọ̀yọ́ mọ́ ta ló látọ̀la lọ. Bẹ́ẹ̀ ni o, kò sámọ̀ràn bí ọ̀rọ̀ mọ́ láéláé, kò sí látọ̀la lọ, àṣà àmọ̀ràn bí ọ̀rọ̀ àṣeyẹ mọ́. A máa rí comment yín, àwọn náà máa fojú bọ́ yẹn ṣe máa fojú fò ní ẹ̀. Wọ́n ní bọ́ ṣe ń ṣe é nìyí, ká ṣe bọ́ ṣe ń ṣe kó lùbàdì bó ṣe ń rí. Ìwọ tó bá ti mọ̀ pé ìwọ tó bí our friends lẹ́yìn àwọn tí tẹ́lẹ̀ wọ́n tajọ bẹ̀rẹ̀, máa dárúkọ wọ̀nyí ṣe pọ̀ yẹn, wọ́n sá lọ. Àwọn kan ti sá lọ tí mo mọ̀ pé sá lọ, ìṣẹ̀wà ń dé padà. Ẹ má wá, ẹ má padà wá, ẹ má padà wá. Àwọn yẹn ti sá lọ, àwọn stone àbẹ̀ ọ̀rẹ́ mi ti sá lọ. Àwọn tó ti dé padà ní pé wọ́n mọ̀. Ẹ máa gbọ́ o. Ṣe rí oní ìpara àmọ́ ọ̀rẹ́ mi Nàìjà lé o, we for buy you phone. Ọ̀rẹ́ mi, kí ló ń ṣe yín náà? Kí ló ń ṣe yín ọ̀rẹ́ mi? Àmọ̀rí àbí kí a gbé case ògbójú akọ́nimọ̀lẹ́ wá sí ìlú London ni wàhálà yẹ ká gbé wá síbi. Àmọ̀rí kò ní fún yín orí ìjọ. Wàhálà yẹ ká gbé, ẹ jẹ́ ká gbé case yẹn wá bí, ẹ jẹ́ ká gbé wá bí ni o. Àmọ́ yẹn tiẹ̀ ó rò pé bíyà ó fẹ́ lọ fi yàn mímọ̀ sọ̀rọ̀ ni. Jẹ́jẹ́ làwọn tó ti ń bá polówó, ti ń bá polówó o, ló bá rò pé ah, ṣé àmọ́ wọn kan wọ́n máa ń ṣe mistake kan o. Ṣé rí ẹyin ló ń di àkùkọ, wàláì ẹyin ló máa ń di àkùkọ. Ẹ má fojú kéré èèyàn kan, ẹ má fojú wò pé lágbájá yìí ò lè débì kan. Ẹ jẹ́ kí n sọ kí ni ìsinmi mú. Mo lè rí ẹ tó lọ sí ibùmí lẹ́kàn dúró síbí, yá dúró dúró, nira ni ó tẹ̀lé mi. Ẹyin ló máa ń di àkùkọ. Ẹ má rò pé lágbájá kan ò lè débì kan, kò lè débì kankan. Àmọ́ rí my bestie, àwọn tó jẹ́ mẹ́ta ọlálùwà, mo lẹ lọ láti ọjọ́ yìí. Ẹ dákun, kí ni latest nígbò olè Facebook? Aláwọ̀ ìtẹ́ báyìí náà ni aláì ìtẹ́ báyìí. Ẹ má rò pé ẹyin ló ń dàkùkọ, kò sẹ́ni tí ò lè débẹ̀. Ẹ wo fún wọn ní iṣẹ́ tí wọ́n fi ń ṣe ṣó lórí péjì wọn. Èmi náà ti notice wọn, mo ti rí i pé ọ̀rọ̀ tí bá ti sọ ń bí òun ni gbogbo wọn fi ń ṣe ṣó lórí péjì wọn. Ń lọ gbogbo mi ń tẹ̀lé gbogbo wọn, mi ní èmi lẹ wá ń lò, èmi àmọ̀rí lẹ ń lò. Ọ̀rọ̀ tí bá ti sọ òun ni gbogbo wọn pátápátá fi ń ṣe ṣó. Tèmítọ́pẹ́ Veronica, thank you jàrá yìí náà sọ bẹ́ẹ̀, òun ni gbogbo wọn fi ń ṣe ṣó. Mo ní ààrẹ múlẹ̀ tí wọ́n ń kó information ọ̀dọ̀ tèmi àmọ̀rí yẹn ní orí kó mọ́. So èmi náà ti ń kó dẹ́ẹ̀dì, wàláì mo ti ń kó dẹ́ẹ̀dì, àtijọ́ ń kó dẹ́ẹ̀dì ni, kó dẹ́ẹ̀dì ni. Èmi máa sọ gbogbo nǹkan àṣọ́dọ̀ mi ọ̀dọ̀ kà mọ̀ pé yẹn èmi ẹni pé àmọ̀ pé tó ti mú láti on the 23 Kò sí anybody nínú yín tó jáde tó tiẹ̀ update fún ọmọ yẹn. Ǹjọ́ Monday lásán tí mo wá ṣẹ̀dá jáde tí mo ní à ọmọ mọ̀ àmọ̀ pé yìí o kọ̀kọ̀ bẹ́ẹ̀ wá update. How true, how fast is that, how kiri kan is that? Mo ní ah ah ah, ṣé bẹ́ẹ̀ ṣe rí leléyìí ni? Ah, wọ́n dẹ̀ kí n wá ọ̀ kí n wá wò ẹ́. Ah, máa yín jẹ ní a máa yín jẹ yín jẹ ní lórí bí a máa yín jẹ ní báyìí, a máa yín jẹ ní. Náà wá bẹ̀rẹ̀ sí ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ṣe ṣomi náà, nǹkan tí mo sọ lélẹ́yìí ìyọ̀dọ̀ mi èyí mo wá wo mo wá gbogbo yín pátá mo wá lọ báyìí, mo ní ẹ dákun, ta ni ẹ ẹ̀wọ̀n tún kàn báyìí? Ẹ mọ̀ ilé dìnnà fẹ́ lọ ní máṣì, a máa raṣọ, èmi àti yín a máa raṣọ. Àwọn obìnrin 1 million pẹ̀lú fìlà, no, obìnrin pẹ̀lú gèlè 1 million, ọkùnrin 1.5 million, 10, 1,000 pieces la máa lọ́dọ̀ Lizzy Anjorin. Jewelries kan lọ́dọ̀ ní gbogbo àjọ máa rà lọ́dọ̀ ọba ńlá bá ṣe máa rà nìyẹn. Yeah, because ẹ̀yin ni now Ọlọ́run àní wọ́n yin jẹ ni àwọn àjọ yin jẹ. Mo wá ṣe ṣòtọ̀ níjọ́ yẹn, mo bá lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi yẹn, ló bá yẹn àìdámọ̀ àìdá, she's doing well ṣá. Àbórí ẹ̀ bu èmi ni you do well ṣá. Àìdámọ̀ na show. I like what she just said. I can pick on about me. Ah, you pick waka about you ẹ̀rọ sọ bẹ́ẹ̀, so you can pick from my own. Okay, you people are seeing the truth, yeah. Èmi àtẹ̀yàn kọ́ jọ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní mo sọ ní Tuesday tó kọjá pé only boyfriend Ìyábọ̀ Òjó máa wá sọ pé òun ò jà mọ́. Mo ní wàhálà, ó gbò mí lọ́jọ́ yẹn pa ṣèmi sọ fún mi pé ó ń wò mí, torí mo sọ pé brand ẹ̀ kí ló kọ́kọ́ sọ? Ó ní number one is my brand. Someone said ọmọ wa fún brand mi because òun dẹ̀ fẹ́ kán wá fún àwọn people yẹn. Mo ní wọn ní wákẹ́. After tí mo ṣe ṣòtàn, ta ló fi ẹ̀wọ̀n ṣépè fún wọn? Olóhùn 2020 20, wọ́n máa lọ ni ilé dìnnà máa wọ̀. Ẹ kò sọ pé ilé dì, wọ́n máa lọ ni, wọ́n lọ wọ lédi olówó wọ lédi, wọ́n wọ lédi ni àmọ́ ó ń dọ̀ owó yín ni, ó ń dọ̀ fún yín. Comedy ni o, ẹ má rí ikọ̀ kàntì, ẹ má kàntì ẹ sí serious comedy ni mo ṣe o. Nọ́mbà yóò ṣe sáré káàkiri pàràpàràpàràpàràpàrà kámi ní ẹ̀rọ òun ló ṣe, òun ló ṣe. Nígbà tí wọ́n gbé case onílẹ̀ wá tí mo dìbọn kẹ̀ sónílẹ̀ náà kó apology, ó rà sá. Ah, ó mọ̀ pé bó ṣe rí nìyẹn, ó ra sún sẹ́yìn yé. Mo ní àwọn ọmọ olùkọ́ ẹ abẹ́ ṣí rẹ̀ ẹ ṣí ẹ lẹ́wọ̀n. Wàláì comedy aṣegéjù lórí ibi ọ̀rẹ́ mi àmọ́ ìmá da lóhùn, wọ́n ti fún ní orúkọ ẹ̀ ọ̀dọ̀ ẹ̀ ló ṣe wá wo oṣù ẹ̀. Ó mọ̀ ẹ́ wò mí nà, ọ̀rẹ́ mi ni gbogbo máa ń wò mí. Ṣebí mo sọ wọ́n tó, ah, why not? Because I will always say the truth and advice like a mother tí mo jẹ́. Èmi náà ìyáálé ilé kan ni mo jẹ́. Mi dẹ̀ ní jẹ́ kí wọ́n ṣe nǹkan ìkà fún yàn. Ṣó ti yé? That is me for you. Mo lè ṣeré o, tásìkò rò tó bá ti tó, mo máa sọ, mo máa ṣeré pa gan-an. Everywhere tí wàá lọ gan-an wà òkè máa àwọn tó wọ́n tájú kékeré gan wà bí àti lèmi ṣe máa ṣeré pa mi nìyẹn. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ mo máa sọ, tí má dẹ̀ rí kó ní kébékébé èèyàn, mo máa ń sá fún wọn, ẹ̀rù máa ń bà mí. So mo dẹ̀ rí pé anáyé kan ló wà lórí Facebook rẹ̀ ṣe wà, wọ́n pọ̀ lórí social media. Ẹ jẹ́ mi sọ fún yín láàárọ̀ ẹ̀ lọ́kàn mi pé àwọn onírọ́ mi lọ́ọ́ ṣàmọ̀ yìí hìhìhì. Èmi tẹ́ pé mo mọ̀ pé irọ́ lẹ̀ ń pa fún mi, èmi mo mọ̀ tọ́. Nígbà tí àmọ̀ pé yìí tọ́ni Lizzy Anjorin àtẹ́bọ̀nì, mo wọnú rẹ̀ bó ṣe sọ pé wọ́n jẹ́ pé wọ́n ya wèrè tó nílùú yẹn, mo padà mọ, mo rí gbogbo ẹ̀. Ẹni tó rí bá yọ lọmọ yẹn láàárọ̀ as at 10:30 láàárọ̀ yìí, mo wà ní èèyàn kan wà ní Libya, a jọ ń sọ̀rọ̀. Mi ìdáwó mi kọ́ ní sọ fọdọ́ wọn, mo sọ fún yọ̀dọ̀ bèbí yẹn ló ń try fún wọn, ló ń fún wọn. Mo mọ bí wọ́n ṣe ń dáwó fún ènìyàn ti yé yín. Lady máa kún, ó máa kún o. Mi mọ bó ṣe ń dáwó fún, ṣó ti yé mi ní parọ́. Mọ bó ṣe ń ẹ wọ ọmọ méjì tán pa yẹn. Ẹni kan ti send kí ni wọ́n sí mi, mo ní ẹjọ́ mi ò ń ṣe iṣẹ́ òbẹ́ yẹn. Àwọn agbọ́tẹ̀kùrò fẹ́ yìí ọ̀pọ̀ lórí social media yìí, ṣó ti yé yín? But wọ́n try. Ọ̀rọ̀ tí mo kàn mọ̀ ni pé family ọmọ yẹn tó bá sì ní Wọ́n ní olórí ẹbí mọ́gàjì tí ẹ̀kan send mi má send sí mi, send sí lady tó ń ṣe ṣòfin yẹn, kò ṣe ṣòbò, kò ń gbójú jáde. Mo ní kó send family nọ́mbà mọ́gàjì yẹn sí. Mo ní pé kọ́ ní pé kọ́ lọ kọ́ kún fún àdúrà. Àdúrà nìkan ni wọ́n lè kún fún ọmọ yẹn. Ó ti yé yín, kò ń ṣòwò nìkan náà mú gan sef. Cherry, kò ń ṣòwò nìkan náà mú. Ìgbà táwọn èèyàn tí lọ́ọ̀yà yẹn dé tí mo láìkí kan tó dẹ̀ ṣe ń bẹ̀, ó jẹ́ kó mọ̀ pé àwọn mẹ́ta àwọn tán jọ rédì lélẹ̀ kò wá kò ń ṣe. Ó ti yé yín. Mẹ́ta ẹ mẹ́ta táṣìbà àbóyún ẹ méjì tẹ̀ ní èèyàn kan mọ̀, ẹnìkan wà ń ga o, wọ́n ti lọ ní ìsàmọ̀ pé yìí tó fraka Facebook fraka ni kò mà sí ń bẹ̀ tẹ́lẹ̀. Ó wà ń bẹ̀, ẹ lọ gbogbo péjì ẹ̀. Comedy ló ń ṣe tẹ́lẹ̀ o. Ìgbà tíjà Lizzy Anjorin àti kìnìún ló bá lóun wá gbèjà, ó máa ń ṣe ẹ̀ṣọ́ tẹ́lẹ̀ ló máa ń ṣe ẹ̀ṣọ́ ọ̀rẹ́ mi UK, ọmọ tíìmù ẹ̀ ni ó máa ń ṣe ẹ̀ṣọ́ yẹn. Ṣó ti yé yín? Ó lè support èèyàn, mi ní kó má support ẹnìyẹn. Èmi náà láì kí n support èèyàn, support ẹni tó fẹ́ support, but tó bá rí i pé wọ́n ti bẹ̀rẹ̀ ìjà tó le, ìjà bí ìjà bó pa bó bá ògbó lẹ́sẹ̀, sún sẹ́yìn bẹ́ẹ̀. Bí èmi ṣe máa ń ṣe nìyẹn. Tí bá rí i pé mo ti ń support èèyàn kan pé ah, nǹkan tẹ́ni yìí ṣe, tó máa rí i pé bó pa òbú lẹ́sẹ̀, mo ti fún wọn advice, advice wọn take advice mi kò work, mo máa sún sẹ́yìn di advice yẹn ni. Máa jẹ́ kẹ́yìn yẹn lọ tẹ́ fúnra rẹ̀. Ọmọ yẹn ó jáde, ẹ lọ wo chat tó ṣe. Ó lóòótọ́ ó sọ̀rọ̀ sí Lizzy Anjorin pé kíní kan kíní kan. What is am mọ̀ pé Facebook ní abeg check something kíákíá. Mi ò lè fún yín lórí bí o. Ẹ lè yín bọ́ọ̀sì, mi ò lè fún yín lórí bí. Bí a máa fún yín ní inbox mi, mi ò lè dárúkọ ẹ̀ lórí bíbà. Mo lè mú send sí lórí inbox later, mi ò ní fún yín lórí page mi bí. Ṣe mọ̀ pé àwọn ẹni tó ń wò wá, wọ́n lè tọ́mọ náà lè wà lọ́la. Ẹni tó dẹ̀ ti ń ṣe dáadáa nísàlẹ̀, mi ní parọ́ fún yín. Mi ò dáwó o, mi ní parọ́. But information yẹn mo ń tẹ̀lé dáadáa. Mi ò dẹ̀ ní, mi ò dẹ̀, èmi náà abiyamọ lèmi náà. Good afternoon. Abiyamọ lèmi náà, tó ti yé yín. Mi ì dáwó o, mi ní parọ́. But other team yẹn, kò ń ṣe ọmọ yẹn ni o, mi mẹ́ni tó dáwó fún ọmọ yẹn, ó ń follow wọn up. Ṣó ti okay? Màá fún yín ní inbox mi, mi ní fún yín lórí ibi. Àmọ́ ẹni tó ń wò wá, wọ́n máa ní àmọ́ ló lọ fún wọn ní ẹ̀wọ̀n tí fún wọn péjì ẹ̀ nínú èrò báyìí. Wọ́n ní wọ́n dẹ̀ ẹ̀ Lizzy Anjorin ló ní kọ́ wá mú òun. Since which side you dey sef? Gbogbo ẹ̀ ní, gbogbo ẹ̀ ní. Ọmọọba olórí Adéọlá, gbogbo ẹ̀ ní, gbogbo ẹ̀ ní. Má ṣe tábí amọ́ ni. Gbogbo ẹ̀ ní. Gbogbo everybody yín gan mú which side ẹ̀ dẹ̀? Side yín gan mo wà, side yín. Olórí ọ̀rẹ́ mi, wàláì mo wà side yín. Side yín ni mo wà. Ah, tó bá mọ bó ṣe àlọ́ bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi ọmọọba olórí Adéọlá, wàláì mo wà side yín. Ibi tẹ́ yí sí ni mo yí sí lálọ́sàn yìí. Ọ̀nà bó lẹ gbà, ibi tẹ́ gbà ni mo tẹ̀lé yín gbà. Ibi tẹ́ gbà báyìí, tẹ́yìn gbà, tẹ́yìn side tọ̀dọ̀ yín mo wà nísinsìnyí, mo ti follow yín. Ah, lórí Facebook, lórí Facebook, àmọ̀rí ọ̀rá ń dà wá láàyè lórí Facebook. Ó gbọ́n ò ní gbọ́n mọ́, wọ́n á tì ẹ́ wọ kòtò wo kó tó padà. Àwọn náà máa tẹ ọ lẹ́bàá náà tó máa blame ẹ. Kí ló wá débẹ̀? Ọmọ òṣì, ọmọ ìrankíran, elébi pa owó ló wá débẹ̀. Àwọn náà máa tì ẹ́ wọbẹ̀, àwọn náà máa bú ẹ, àwọn náà máa bú ẹ, ọmọ òṣì. Ọlọ́run àmọ́ lórí comedy sọ̀nà nígbà òde. You are looking, èmi mọ̀kọ́tà ẹ̀kọ́ ṣé gọ́gọ́gọ́ ni ẹ̀kọ́ èmi mọ̀ mí ẹni ẹ̀ máa lù gọ́gọ́gọ́. Kẹtẹ ẹ̀dẹ̀ ń bú mi, ẹ má bú mi náà. Kẹtẹ sọ pé mo lù gọ́gọ́gọ́, I swear. Ah, ọmọọba, àwọn ní máa ní mo tẹ̀lé màmí ẹ̀ka sọ́mà, àwọn ní máa ní mo tẹ̀lé, àwọn náà máa sọ pé ọmọ òṣì, kí ló wá débẹ̀? Olóṣì, ọmọ ọmọ ranù, kò lẹ́bí, kò níran, ó lè owó ló wá lórí Facebook, owó òṣì tó máa pa. Wọn ò fún ọmọ yẹn lówó, wọn ò ẹ̀bù ẹ̀ o. Wọ́n tó bá tún padà dé wá ní "We love you, you are doing great." Gọ́gọ́gọ́ mi beautiful. Ẹ mi ò mọ, èmi rò pé ẹ sọ pé gbàtẹ́ ní you are doing gọ́gọ́gọ́ inú ṣe. Ẹ má bù mí náà.
Èmi rò pé ẹ̀ ń bú mi ni. Okay, ó mean beautiful. Okay, mo beautiful. Okay, mi mọ̀ pé gbàtẹ́lẹ̀ kọ́ you are looking gogogo. Àbí gbàtẹ́lẹ̀ bú mi this Facebook. Ah, ṣẹ́rí ọmọọba olórí another life ni. Some of Libya brought burger thing dey don arrive, their mouth too much. So it is true that Iyabo say she does not want, kò ní jà, ó ti yà, kò ní ṣe. Ìgbà tí mo sọ fún iye bí mo sọ́jọ́ yẹn tí ọkọ sọ pé kí lorúkọ àǹtí, kí lorúkọ lady ọ̀rẹ́ mi yẹn, kíní kan Abíọ́lá tó ní she will not listen to you. Do you think she's watching you? She's not watching to you. She will not listen to you. Ṣé kò listen? She listen to me dáadáa. She look at me. She look at, she go inside this my chest and come outside. I'm on good afternoon, good afternoon, daddy. She say she's not listening. She you that is too dirty. Olóṣì òun ò dirty ó wá comment sọ́dọ̀ mi, mo ń wò lọ́jà ẹ̀ báyìí pé mo ní ẹ má block ẹ, ẹ jẹ́ kó ọ̀rẹ́ mi ni. Mo ya sọ́dọ̀ ọ̀rẹ́ mi kíákíá, mo sáré sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. At the end of the day, ẹ ká sọ máa ó padà laugh gbẹ̀ngbẹ̀ng kó tó lọ kú lórí ibi ni. She see cannot do this for you. You that you don't even, you don't see our this thing, our queen mother is poor. She go ah ìyá that's what àjọ wà lórí street ni, ọmọ street jọ ni wá, àjọ wà lórí street ni, àmọ́ bó ṣe ń lọ lórí street yìí, àjọ wà ń bẹ̀ ni. So she's posh. Every packaging, everybody fi see. If I come online and say, "Good morning everyone, this is Amori the comedian. Please like and share. Please like and share. This is Amori. Do you know that anything you say on this platform that will take care? So I don't want anyone to put any derogatory comments. Please." Àjọ pọ́ọ̀ṣì ni oríta fọ́gò làjọ wà, kí ló wá débi ọ̀rẹ́ mi? Pọ́ọ̀ṣì ni pọ́ọ̀ṣì, pọ́ọ̀ṣì my yansh. Ọlọ́run, àjọ pọ́ọ̀ṣì ni. At the end of the day, ṣé kò gbọ́ tèmi? Ó gbọ́. The first thing tó sọ, ó ní wọ́n gba brand yẹn jẹ́. Wo wọ́n sáré wọ brand ẹ lòbìlọ́bì lọ́wọ́ ọ̀ya ọ̀tọ̀gẹ̀lẹ̀. Ó bẹ̀bẹ̀ ni kíá torí brand yẹn. Ìwọ nìkan kọ́nọ́kọ́ gbọ́ tí fún ìwọ nìkan kọ́ jẹ́ kọ́jà ambassador ń bẹ̀. The first comment tó dẹ̀ kọ́ ni pé torí brand yẹn, òun fẹ́ kàn bàjẹ́. Bẹ́ẹ̀ náà máa gbé ọtí fake wá síbẹ̀. Wọ́n á lọ rọ ọtí fake bí kan wá gbé wá síbẹ̀ yẹn nítorí títí ẹ. Ó dẹ̀ bá orí kó o mọ yóò tó ń gbà ní. Ó sì máa jà pé kò ní jà bó ó tún máa fọpọlọ ṣe ń sìn. Ọpọlọ náà fi ń jà lórí, ọpọlọ náà fi wà lórí social media yìí. Tó bá fọpọlọ sí, wọ́n á tì ẹ́ wọnú kòtò, wọ́n á rún ẹgbẹ́ kó lọ wọ̀ wọ́n gbéńgbé. Wọ́n tì ẹ́ wọn omi ẹ̀dẹ̀ ṣe welcome you to fracas. Fracas níbi tó ti ń yọ ojú èèyàn jẹ. That's what is paying for this because computer session. My dear sister, níbi tó ti ń yọ ojú èèyàn jẹ, orí ibi ló wà. Níbi tó ti ń tì ẹ́ lọ ẹ̀wọ̀n báyìí, tó ti sọ fún ẹ pé you are doing well. Hey, àmọ́ pé sá lẹ́nu, àmọ́ gbéyàwó Ghana sá lẹ́nu. She made the mistake of her life come into fracas. She's only full welcome, fully welcome. Yìí ó sá lẹ́nu wí ayé irọ́ náà pa o. Under keyboard náà wà o. Má jẹ́ kíkiri ẹ, má jẹ́ kó worí ẹ o. Àbí wá rí 1.3 million, inú ẹ wá ń dùn, ló wá ń ṣe pé ìyá ọ̀rẹ́ mi àmọ̀dá òyìnbó wà láì mo dé fa ìjàre ìyá mi. Ìyá yìí wọ́n máa sá lọ tí wàhálà yẹn bá dé. O ò ní rẹ́nì kankan nínú wọn. Wàláì tàlà ìsìn wọn bí láì àwọn pípù yóò ní tó bá máa rí nínú 10 gbárí méjì. You no go wọ̀. Mo ti dé, ti dé. Àmọ́ ṣe láàbí láàárọ̀ nígbà tí mo lọ ẹ̀mí Ọlọ́run níbi tó yẹ pé kẹ́mi èèyàn gbé gan. Àmọ́ ọ̀rẹ́ mi, kí ni kókó láàárọ̀ Monday báyìí ṣé wọ́n gbé oṣù ṣe rí ọ̀rẹ́ mi tẹ́ni yẹn, ẹ̀gbọ́n mi dògò yẹn, ẹ má kà comment ẹ gbogbo èèyàn, ẹ kàn má kà, ẹ má kàkà kí ni mo sọ, ẹ má kà. Ṣe rí iye ní tèmi, ẹ̀gbọ́n mi dògò yẹn, ẹ má kà comment ẹ má kà, ẹ̀yìn náà àwọn oníwàhálà nìyẹn. Ṣáà dárúkọ látàárọ̀, bó bá ti ń bọ̀ báyìí yóò dárúkọ ní gbàkà, kò sí adarò nǹkan sí èèyàn tiẹ̀ máa wá comment síbì kan pẹ̀lú èèyàn tiẹ̀ máa wá comment síbì kan pẹ̀lú àdàsọ ọ̀rọ̀.
Òun sáré bọ̀ gírírí láti ibi tó ti ń bọ̀. Àmọ́ náà ọ̀rẹ́ mi ṣọ́ ti gbé kí n lọ sí jail ní ẹjọ́ kí ló kú ìta àṣọ ń ṣe ṣó bọ̀rọ̀ jail sílẹ̀. Ẹ má kà, ẹ comment, ẹ má kà, ẹ ignore. Ọlọ́run ọdún tó ti sáré bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé comment ẹ sáré roll ni. Bóyá ó lọ láti ibi iṣẹ́ ló wà o. Ẹ máa rí i pé bóyá ọ̀rẹ́ mi ó tọ́ ni, ó lọ sínú toilet lọ comment yẹn ni. Ẹ máa mọ orú ọ̀hún, ẹ mọ orú ọ̀hún tó máa lọ comment ni. Ó máa fi earpiece etí, wọ́n dẹ̀ fẹ́ comment lọ́dọ̀ àmọ̀rí. Wọ́n máa sáré wọnú toilet lọ toilet, wọ́n máa sáré comment gbódógbódógbódó, á ti sá padà lọ. Irú ọ̀hún, ẹ má ka ó, ẹ ignore. Kí ni mo sọ? Ẹ ignore. Bí iṣẹ́ ló wà, inú toilet ló ti lọ comment. Mo dá mọ̀ tó ló ṣàfẹ́ comment ṣáá. Àmọ̀rí tó beautiful, èmi ò sọ beautiful yìí ni. Irú àwọn tọkọ beautiful, inú bedroom náà sáré lọ, torí Monday gbogbo aṣàgbọ̀ àbíṣẹ́. Ìṣòwò ṣáà ni ẹlòmíì ọlọ́jà wà wájú ẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, tó fẹ́ sáré comment láti sáré kí n má bàa sọ̀rọ̀ yẹn lọ. Nǹkan tó fẹ́ comment yẹn kí ni adasọ lórí Facebook? No wonder wọ́n ṣe she run to sweet. Ọlọ́run, ẹ ti ẹ̀dá ẹ padà sọ̀rọ̀ lórí social media. Irọ́, inú toilet ọ̀rẹ́ mi olórí ẹwà jẹ́mi náà, ibi iṣẹ́ náà wà o, ibi iṣẹ́ náà wà. Ọ̀rẹ́ mi ẹ̀yẹ wà tóbi, ibi iṣẹ́ náà wà o. Ẹ ti máa mọ ohun tó wà níbi iṣẹ́ mi dí. Ọ̀rẹ́ mi, ọjà náà wà. Wọ́n ṣàfẹ́ wá comment ṣáá. Àmọ́ ìwà ńlá ni kí ló ń sọ o. Akọ little díẹ̀, ìyókù kò fẹ́ rán mọ́. Nǹkan tó ti gbọ́ látànà ló fẹ́ sọ láàárọ̀ yìí. Ó ń wá platform tó sílẹ̀ fún. Àmọ́ ọ̀rẹ́ mi, let's go to mi lọ Twitter, ẹ máa lọ tú. You get am right, ọ̀rẹ́ mi. Ṣe bí wọ́n ṣèmí náà, téèyàn bá wà life Bible dẹ̀ fẹ́ comment, máa sáré ni. Ọ́fíìsì ni mo wà, kì í ṣe bedroom. Ṣó tán? Market woman, ṣó tán? Ẹ máa dá wọn mọ̀. She don go already. Yìí ó ti lọ yìí ni. Ẹ kí n dáwọn èèyàn tó bá wọ́n fẹ́ comment ṣáá, irú wọn yẹn náà máa dájà lẹ lórí platform yìí náà, máa sá lọ. Gbogbo nǹkan tá ẹ̀ ń sọ òkàn wọn mọ́, torí wọn sì ń bẹ̀, wọn ò gbọ́. Ó ti ju nǹkan, ó ti ju bọ́ǹbù lẹ̀, ó ti lọ. Tẹ bá kọ̀ padà wá, awakọ̀ lọ click bẹ̀kẹ́ kí náà sọ mí. Ah, èyí ya àwọn oní comment ìsọnù gidi ìyá yóò dá wọn mọ̀. Mi máa dá wọn mọ̀ lórí ibi ìgbà kan ni mo dá wọn mọ̀, tí mo ti dá wọn mọ̀ sí yẹn, comment wọn ń bí mi nínú. Ẹ̀yà yìí sìn àmọ́ rí ọ̀rẹ́ mi amẹ̀bọ̀ gidi. Kí lẹ pè mí tẹ́lẹ̀ bí ṣe gbalajọ́ ṣe láàárọ̀ láàárọ̀ Monday? Kí ló mú wa débi? Amẹ̀bọ̀ yìí ni, amẹ̀bọ̀ ni gbogbo afẹ́ wa ṣe. Ẹ mọ̀, àwọn kan derive nínú amẹ̀bọ̀ yìí ju ó pè kan wá síbí báyìí. Mo wà lórí bẹ́ẹ̀dì, mo ń gbádùn ètò ẹ̀. Àwọn ìlà àlàáfẹ́ mi sọ fún yín, wọ́n dá dúfè bòrà ni. Ìyá àmọ̀rí wà láìfù, wọ́n máa ra gbọ́ ní yẹ́wúyẹ́wú. Ọ̀rẹ́ mi, na break a day now náà wà ní kẹ́ sáré comment. Break lẹ́wà lẹ́ sáré comment. Mo máa ń dá wọn mọ̀. Ẹ ti rí ọbẹ̀ yìí, ẹ jẹ́ ká jọ máa ṣeré lọ. Eré ni gbogbo wa ṣe lórí ibi, ó ti yé yín. Eré ni àfẹ́ wa ṣeré ṣe bẹ́ẹ̀ fún Mr ìyí fóònù ẹ̀ rà. Ok, now answer our question. Ṣé bèbí yẹn ti wà nínú kò tí ì sí ń kálọ? Ó sì ó wá prepare fún wa láàárọ̀ yìí ni pé ó wá ṣe comment láàárọ̀ yìí. Ó ní pé lóòótọ́ náà ti gbóhùn lọ sí ilé bàbá ńláńlá tó wà lókè. Àyàmì the office ṣótán mi sọ fún yín pé ẹjọ́ àmì ẹ̀bọ̀nà yìí tẹ́lẹ̀ nǹkan, wọ́n ti gbóhùn lọ sórí bàbá ńláńláńlá lóòótọ́. Ó confam lórí péèjì ẹ̀ pé wọ́n ti gbóhùn lọ sí ilé ọ̀rọ̀ bàbá ńláńláńláńlá. Ẹ mọ ọ̀rọ̀ bàbá ńláńláńláńlá. Ó ní kódà kẹwàá gbóhùn lọ jù bẹ́ẹ̀ lọ. Tó ti yé yín, she doing press up bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Òun mọ̀ pé tóun bá lọ síbi ilé bàbá ńláńlá o, ẹ máa fòun ṣe yẹ̀yẹ́ o. Òun ò kí ẹ̀. In as much tóun ti gé nìkan tóun fẹ́ ṣe, òun jà fún èso òun. Èso òun wọ́n tó jẹ́ pé òun dẹ̀ jà, tó jẹ́ pé èso òun ò kò èso tóun jà fún òun dẹ̀ ṣì ń rí. Tóun bá lọ sílé bàbá ńlá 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 lóòótọ́, kò sí kan tó ó burú bẹ́ẹ̀, torí pé èso tóun jà fún yẹn. We always gbádùn you because you always make our Ọlọ́run. Èmi náà gbádùn yín. Èmi gba doggy lọ́wọ́ ni o. Ah, but I need to comment. Ee, ẹ̀yin tó gba doggy lọ́wọ́ lórí doggy lẹ́tún sí Lẹ́yìn tí ń kọ́ waka about, waka about, wàhálà yìí pọ̀, wàhálà yìí pọ̀. Mo tẹ̀ máa yín bọ̀ sí yín tí wọ́n ṣe tán. Wàhálà yìí pọ̀, waka about, wàhálà yìí pọ̀. So ó wáyé lórí ńláńlá pé tóun bá lọ tán o, òun mọ̀ pé ẹ máa bú òun o, kò kàn òun. Mo wá ní à wọn ní bú ẹ, kàkàkà bú ẹ níwọ̀n ìgbà tí wọ́n bá ti wọlé dì, àwa máa àwọn obìnrin aṣọ àti gèlè 1 million, ọkùnrin 1.5 million. Lizzy Anjorin, a máa ní kó bá fi 10 pieces sílẹ̀. Is lady bẹ́ẹ̀ ni ó máa wọ lady tó ti yé yín. Àwa máa wá ṣe coronation níta, ó máa wọ lady ní táìmù yẹn. Tó bá jẹ́ pé ó wọ̀ ọ́, òun ló sọ pé tó bá jẹ́ pé òun wọ̀ ọ́, torí èso òun lòún ṣe, òun ló sọ. Comedy ló fi ṣe láàárọ̀, èmi náà wà fi ṣe comedy gẹ́gẹ́ bí comedian tàjọ jẹ́, èmi àti ẹ̀ colleague ni, ọ̀rẹ́ mi bọ̀ nínú orí bíbà àti wá di colleague torí comedy ló wá ṣe láàárọ̀ ẹ̀. So nígbà tó ti ṣe comedy yẹn àti di colleague torí comedy lèmi náà ṣe. Ṣó ti yé eyín, ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ń gbọ́? So tó bá ti wọlé dì, èmi àti yín, ẹ má fi à níbi ṣe yẹ̀yẹ́, nítorí pé ẹni tí ò tí kú òyìnbó tó máa pa òun. Abeg, my sister, wetin that girl do? Ah, kò do anything o. Òun àtẹ̀yàn náà jọjà. Ṣó ti yé yín? Òun àtẹ̀yàn náà jọjà. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ìjà ọ̀rọ̀ tó bá dọ́rọ̀ ìjọba, ṣùgbọ́n kò sókò tó kàn wá orí social media mọ́ bẹ́ẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ ìjọba ni, kò do anything, ìjọba ni. Ṣe mọ̀ pé àmọ̀rí òun ṣèjọba? Ṣé mọ̀ pé ojú tẹ̀yìn máa fi wò nǹkan lè máa fi wò ọ̀tọ̀ ní ojú ìjọba, ojú àwa comedy. Kò do anything, àbí ẹ̀rẹ́ mi ṣojú anything láíláí? Kò do anything torí ọ̀rẹ́ mi ni, comedy sister mi sì ni. She fights her fruit that come out her full shares on TikTok and say kò ṣáà do anything. Ọ̀rẹ́ mi àmọ́ ní comedy, kò do anything. Oh, okay, ṣètìkí bẹ́ẹ̀, kò do anything. Ẹ̀yin tẹ́ comment, please control your comment. Gẹ́wò ni ọ̀rẹ́ mi àmọ̀rí tòótọ́. Ọ̀rẹ́ mi tó fẹ́ wọlé dì ní kí ló péré ẹ láàárọ̀? Ó lórúkọ kúnfẹ̀ rẹ̀ rìn pa orúkọ yẹn ló pa mí rẹ̀ mí dẹ̀ rántí oúnjẹ kọ́lẹ̀ ẹni kankan tó pera wọn láàárọ̀, kí lórúkọ wọn? Ṣé ajagun kọ́ náà pera wọn ni bí ogun? Ah, mo láì orúkọ yẹn ṣá, mi ò rántí ṣá, mo dẹ̀ rẹ́rìn kọ́ yẹn tó pa mí rẹ́rìn nìyẹn. Ah, ṣé Jagunmólú náà pera wọn? Jagunmólú something, Jagunmólú justice for. Ẹ má kọ síbí báyìí náà. Ah no, máa block yìí o. A ní ẹ má kọ orúkọ síbí. Ah, ẹ má kọ orúkọ síbí, à ń ṣe comedy ní ẹ lọ́jàre. Don't kọ, ẹ má kọ orúkọ síbí báyìí. Ah, ẹ má kọ orúkọ síbí, òun yẹn máa fọ́hùn yẹn ni. Ẹ má kọ orúkọ síbí, ẹ má jẹ́ ká kọ orúkọ, ẹ ká máa ṣe comedy wa lọ. Kí ló ṣe yín? Ṣé bá ti wà ní toilet tó ní kí wá comment ń bí ni irúmọlẹ̀? Ọ̀rẹ́ mi Adéníkẹ́ wà ń bẹ́ẹ̀. Èmi ò sọ fún yín pé kí n tó èmi gbàgbé àwọn rántí òun irúmọlẹ̀. Sòsí irúmọlẹ̀ bá ti wọlé dì, tó bá wọlé dì ní o, bó wọlé dì, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Tí irúmọlẹ̀ bá ti wọlé dì, àwa ṣe ń bi torí irúmọlẹ̀ tó ń pera wọn ń fẹ̀rẹ̀ nípa this funny something ní sàbọ̀. Tó bá ti wọlé dì, tí irúmọlẹ̀ bá ti wọlé dì, tó máa wọlé dì, ó kù UK government, èmi kọ́ ò kò sí yé yín. So ẹ má jẹ́ ká wájà jù, kò sí yé yín. Àwọn náà ṣe comedy, èmi wá bá wọn ṣe ni o. But ọkọ tó ṣẹlẹ̀ ni pé fún ọ̀rẹ́ mi pé wetin she do? She fight now. Why she come dey ask say wetin she do? Ọjà wọ́n jà fún ọjà. Ṣe fẹ́ ká summarize ìjà yẹn ní comedy way? Comedy way ni o, in summarize ẹ̀ ní fracas way sí wọn, comedy way. Nígbà tí ó di ọjọ́ kan ní orúkọ wo ni wọ́n pè ọ̀rẹ́ mi, mọ́mì mi yẹn, ṣé ilédì ní irúmọlẹ̀ wà máa wà ní àbí àjàlẹ̀? Lédì ló ṣì máa wà, wọn ò tí lè sọ wọn sàjàlẹ̀. Lédì náà máa wà, lédì tọmọ kí tọ́ bá wà lájàlẹ̀, àní lè ṣe, àní lè wúyè fún wọn, àní lè ṣe preparation oyè fún wọn. Tó bá ti wọlé, irúmọlẹ̀ ló fi ẹsẹ̀ ojú, ó fi ẹsẹ̀ ya ojú. Irúmọlẹ̀ fi ṣẹ́rí, irúmọlẹ̀ ló kù nílé ẹ̀, ó wà lọ bá Bàmí Wọ̀tá mọ́dá Yorùbá wẹ̀ ló bá ní Bàmí Wọ̀tá o, ó bú ọmọ wọn o. Ṣẹlẹ̀ mọ̀ pé èyí tí wọ́n mọ̀ ni pé àwọn ọmọ tá a bí sí kọ́lọ́ ń ṣàánú wa ni wọ́n ti ń lo TikTok. Sometimes we just need to control them. I did do to my daughter also. Weather ṣó ti yé? I did do to my weather also, to my daughter also. We just have to control them. Ọmọ yẹn, we need láti, a ní láti máa control wọn time to time. Diet bẹ́ẹ̀ ni, a ní láti máa control wọn time to time. Ẹ̀yìn oṣù July ṣẹ́yìn rí, a ní láti máa control wọn. Ṣẹ́rọ àwọn ọmọ tá à ń bí sìn, Ọlọ́run lọ́ba tó ń bá wa tọ́ wọn. Ayé social media yìí, another ayé mi náà wá. Sometimes tí ọmọ mi bá gbé nǹkan mi sí, má dìdí gbà fóònù lọ́wọ́ ẹ̀ tí máa ń wò ni. We just need to control. Thank God kàn ṣe social media something. Ibi tẹ́mi tí mo kọ́ ọmọ mi ṣe social media, ọ̀rẹ́ ẹ̀ ó dẹ̀ mú fọ́tò tán yà, ó wá lọ fi fọ́tò ọmọ mi àti orúkọ ẹ̀ sí Facebook. Láti mo rọ́mọ mi lórí Facebook, mo ní àà, mo tún lajú bá ọmọ mi lélẹ́ nígbà tí n ṣe pé mi lọ́mọ tí mo bímọ. Mo bá sọ pé, "You are on Facebook?" Ó ní, "No, Mom." Mo ní, "Ah, who is this? What is this?" Ó wá, thank God pé ó mọ ẹni tó jọ ya fọ́tò yẹn. Wọ́n ní wọn lágbájá lọ́wọ́ jọ ya fọ́tò. Why is she still doing this? Mo bá pe ọmọ yẹn, mo bá kọ́kọ́ pè yẹ, mo bá pè kí ló tó fi ṣe irú nǹkan báyìí. Ìyá ẹ̀ bá ní kó mú fóònù ẹ̀ wá, ó fi fọ́tò ọmọ mi sí Facebook account. Mo bá ní kó close ẹ̀, ló bá fi close ẹ̀ pẹ̀lú orúkọ ẹ̀, ó lo orúkọ ẹ̀. Volume, ṣé mi volume báyìí, ṣé tí wàá òkè báyìí? Ó lo orúkọ ẹ̀ because ṣáà pé àwọn ṣe social media, ẹ mọ̀ pé àwọn ọmọ tàbí sìn, ẹ lè rí wọn lórí TikTok, ẹ lè rí wọn lórí ìta gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Orí Facebook, àwọn àyà ìdàpọ̀ àwọn àmbẹ̀. Àwọn ọmọ tó wà lórí Facebook yóò sábà pọ̀. Tọ́mọdé wà ń bẹ̀ gan, ọ̀tọ̀ nìkan tó wọ́n máa gbé sí bí a bọ́ọ̀lù, bí àwọn game wọn yẹn náà wò. Ṣó ti yé yín? Ṣẹ́rẹ́ ọmọ tá à ń bí sìn, kọ́ ló ń ṣàánú wa lọ́wọ́ wọn ni. Ah, gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, ẹ ní fojú sunkún ọmọ yín. Gbogbo ojú tó wò mí pátápátá, ṣe rí àgàgà ọmọ tàbí tó wà ń lo òyìnbó yìí, ah, a kò mọ láti máa wà careful fún wọn everything. Tọ́mọdé ti decide nǹkan, wọ́n ti decide ẹ̀ ní ẹ lè change mind wọn. Elítù lọ́wọ́ èèyàn tó wà lórí Facebook mọ̀ pé ọmọ tó bá bí tó wà nílùú òyìnbó yìí, wọ́n máa ń decide fún ara wọn. Ìwọ kọ́ ló máa decide fún wọn. Tọ́mọ tó bá gbà sọ pé fẹ́ football ló ń fẹ́ gbé, ah, mo èmi ni mo gba kinní yẹn lọ́wọ́ ọmọ yẹn. Àṣé kò ń ṣe ọmọ mi. Ọmọ mi sáré mọ̀ pé mo ní pé tó fi mọ̀, ó ló ti ṣe fún classmate òun kan tí màmá ọmọ yẹn náà rí. Á wá send yín ní friend request yẹn tó jẹ́ yẹ, á wá wá yín lọ. Tí ìbò á ṣe pé mo pa, ah, bọ́mọ yẹn ṣe ṣe wá ẹ̀ nìyẹn. Irúmọlẹ̀ bá mi wọ̀ta jáwọ́ ilé dì. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? So ṣẹlẹ̀ ọmọ tó wà níbí báyìí, tó bá sọ pé football òun fẹ́ gbá, wàhálà ẹ̀ lè change wọn kọ́ lọ fún table tennis. Èyí tó bá sọ pé òun fẹ́ máa jó, ẹ lè change wọn. Mo fi máa ń gbàdúrà fún gbogbo àwọn tó gbọ́ ọmọ wá láti Nàìjíríà wá síbí, àti wọ́n tó bí wọn síbí ni, a ní ṣiṣẹ́ lásán. Ọ̀run á bá wa máa dúró tí wọ́n á bá wa máa wò wọ́n. Ṣe rí ayé èsì tán ọmọ yìí wá, ó yàtọ̀ sí tayé táwa ń lò. Tó bá fi ayé tí wọ́n ń lò wọ ọmọ yẹn, Ọlọ́run má jẹ́ kó kọ̀ pa wọ́n dànù. Wàá lọ ọmọ míì pọ̀, ọmọ abínú kò lè o ò lè ní fẹ́ lùzẹ̀ mú fún àwọn ṣoṣá. Àwọn tó ti lùsì wọn fún àwọn ṣoṣá, wọ́n mọ̀ nǹkan tó ju wọn rí. Kó ṣe pé kò gẹ̀ wọ́n jù náà o. Àwọn tó ti lùsì ọmọ fún ṣoṣá, ìyá mi, wọ́n mọ̀ nǹkan tó ju wọn rí. Ah, àwọn ọmọ bíbà ẹ̀, mo máa ń sọ fún àwọn yẹn, that is not a friend. Ọlọ́run, ọmọ bíbà ẹ̀ tó bá ń hùwà mí báyìí, that's why mo máa sọ fún ọmọ mi pé mo máa ń dúpẹ́ Ọlọ́run tó fi kẹ́ wọn ní wàhálà wọn bá yẹn. Ẹ mọ̀ ká ní ọmọ tó ti ṣerú ẹ̀ tẹ́lẹ̀ ní má ti mọ̀. Mi kọ́ mo kọ́ ló bá you are you on? Ó ní, what do you ask? Tí mo fi wọn báyìí, ó dẹ̀ dárúkọ ọmọ tó ṣe. Mo dẹ̀ pọ̀ ọmọ yẹn, mo dẹ̀ lọ sí school wọn. Wọ́n fẹ́ lè dá dúró school because kíní yẹn, mo write letter ní everything. Màmá ẹ̀ dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé ó mọ̀ mi, ó bẹ̀ mí. Àwọn wa ló ti ṣe fún ọmọ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó lo fọ́tò ọmọ yẹn náà.
Àwọn yẹn ò wọn ò take case up. Èmi mo ní kí ni gbogbo rubbish yẹn? O máa bọ́ ọmọ ya fọ́tò nínú class, the next thing ni kò dẹ̀ máa lọ ṣí account lórí ọmọ yẹn. That is rubbish. Gbogbo èèyàn tí mo ọmọ yẹn sì kò sẹ́ni tó bá ya fọ́tò mọ́. Bó ṣe rí fọ́tò yẹn, ó ní ọjọ́ ya fọ́tò ni o, I'm late. Ó dẹ̀ gé títí ẹ̀ kú mbẹ́ torí mọ̀ pé iṣẹ́ yìí ń pọ̀ wá. Ó dẹ̀ tún send me fair request. Mo wá ní kíru fọ́tò wo? Mo wá ní fọ́tò yìí, aṣọ yìí ló wọ̀ kó ní mo bí ẹ ṣe bá ó dẹ̀ dárúkọ ẹ̀ pàtàkì dé school wọn ló tọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n take it up ń bíbà because pàtẹ́mi take it, the other woman náà àjọ take it up ni. Sometimes parents should be careful of the cause they bring upon their children. Ọbẹ̀ ni mo sọ fún yín, we need to be careful. Ẹ má jẹ́ kí Facebook of 18 kó gba love àwọn ọmọ wa lọ́wọ́ wa. Ẹ ṣáà pé gbà tí mo ṣe kíní sí message wọlé, ó pè mí, ó sọ̀kọ̀ fún mi, mo reply. Parents need to check in on their children phone. Ọlọ́run ó do it when little girl at sleep. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, we need kíní ẹ wá important. Mo sọ fún yín pé ọ̀rẹ́ mi kan wá, wọ́n wá ṣe ọlùdé lọ́dọ̀ mi. Behaviours tí ọmọ ẹ̀ ń behave, mi ríru behaviours ọmọ 10 years, behaviours tó ń behave. Ah, àmì àti màmá ẹ̀ jáde, so èèyàn kan wá fẹ́ neighbor mi wá fẹ́, ó fẹ́ bá wa ṣe kíní tẹlifíṣàn wa mi wọ́n tó ṣe. Ó dẹ̀ sọ fún neighbor yẹn pé neighbor tẹkọ̀ wá kí wa wípé yẹn kó fóun ní owó, òun fẹ́ fi ra nǹkan yẹn wá. Neighbor mọ̀ ojú òun wò pé why ó ní à tell your mommy na good afternoon. I don't want to tell my mommy kíní kan, I don't tell her o kíní kan. Ìyẹn ló wá pè mí, ló wá sọ fún mi wípé ọmọ yìí tí màmá ẹ̀ mú wá yìí, ọmọ yẹn tí ọmọ 11 years, because màmá ẹ̀ máa wà lórí social media always, kò rí tí ẹ̀rọ kò ń ṣe speaker o, commentator ni o, ṣùgbọ́n ó ti jẹ́ kí kinní yìí, Facebook yìí, ó ti gba gbogbo àrà báyìí. Ìgbà tá à ń sọ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe talking talking díẹ̀díẹ̀ gan ni. Gbogbo everybody ló bọ̀ lórí social media. Ah, ìbá tí yàn bá ti wọ̀n láfẹ́ wo, mò ń bọ̀, mò ń bọ̀. Ah, màmá ń pé kíndéédé tí kíní fi mú ẹ lára bá. Ah, ó ní ọ̀nà sàkọ́tẹ́ nìyí sọ. Ah, ó ń jó, ó ń fi jó, òun ló jẹ́ kí n mọ̀, òun ló jẹ́ kí n mọ̀ ọmọ ọyìn jẹ. Ah, oyin jẹ, yín jẹ, yín jẹ, ẹnì kò síbẹ̀ o. So ó ti jẹ́ kí Facebook yìí kó gba ọkọ ẹ̀ ju ọmọ yẹn lọ. Ọmọ yẹn kò sí ìfẹ́ kankan láàrin ẹ̀. So ọmọ yẹn máa wà lórí tablet títí ẹ̀, á wà lórí fóònù ẹ̀, kò mọ nǹkan tọmọ yẹn ṣe. Ọmọ 11 years tó ti ní boyfriend nínú kíláàsì, tó ti ń send message sí àwọn ọmọ ọkùnrin tó wà ní kíláàsì, àwọn yẹn ń strange sí wọn ni wọ́n bá pè, ló bá sọ fún mi pé mo níjọ́ tẹ wá sílé mi, mo bá jọ́ ẹ̀, mo wá ṣàlàyé fún un, mo ló ṣe sí mi láti bẹ́ẹ̀ yẹn. Mo nígbà ìgbà tí John sọ fún mi, mo sọ pé à wo àwọn òbí mi wà tó bá fẹ́ jẹ́ ọmọ wọn sùn, wọ́n sì náà máa ní pé mo yẹ ẹ̀yọ́ ọgbà náà máa gbé jẹ́nọ́sílẹ̀sì kan wà bí kankan. So wá filẹ̀. Ìgbà tó wá sọ fún mi, ẹ̀ṣẹ̀ wá sọ fún mo wá ní kó ṣọ́ ẹ̀ fóònù ẹ̀. Ọmọ yẹn fẹ́ kú òun lé, ó lọ sọ fún tíṣà wọn school pé mọ́mí òun máa ń nà òun kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Àwọn tíṣà school ẹ̀ dẹ̀ gbé kámẹ́rà fún ọmọ yẹn pé kó lọ sẹ̀tẹ̀ sínú yàrá ẹ̀, kó má jẹ́ kí màmá ẹ̀ mọ̀. Ó wá misbehave kí màmá yẹn nínú nìyẹn ò dẹ̀ ná. 2 weeks tó fi misbehave, màmá ẹ̀ ò ná. Àwọn tíṣà gba kámẹ́rà, wọ́n wo kámẹ́rà nítorí pé ó fẹ́ kú òun lé. Ọmọ 11 years, kò tí wọ 12 years o, kò tí àwọn ayé ò tí ju kúnkúlú báyìí lọ o, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe kínní ni o. But màmá ẹ̀ ló fà á. Ó ti jẹ́ kí social media yìí, ó ti gba ọkàn ẹ̀ ju nǹkan míì lọ. Ó ti jẹ́ kí orí fóònù yẹn, ó máa wà lórí fóònù ní tablet ní ọmọ yẹn ní tablet, ó ní iPhone, ọmọ 11 years tó ti ń lo iPhone, ṣáà iPhone 11 kan ló lò, iPhone 11 Pro lọ́mọ 11 years lè ra fún. Ó ti jẹ́ kí social media yìí, ó ti jẹ́ kó gba ọkàn ẹ̀. Àìmọ̀ àwọn tó wà níbí báyìí, àbúrò mi ní last week, ṣé last month ni, orí ọmọ kan ni mọ́tò ní wọ́n sọ pé à wípé ọkùnrin ni o, orí ọmọbìnrin, ó ní wọ́n sọ pé à you fine. Ó ní, "Please, I'm a gay." Kan tó sọ fún nìyẹn. Ó lóun pé Òun agbẹnudàgbà tó wọlé, ó ní, "Sis, ẹ dúró, gay tún máa sọ pé òun gay bí ni." Mo ní bẹ́ẹ̀ ni nà rainbow ẹ̀ẹ́n. Ah, mo ní kí ló rí? Ó lóun kọ̀ ọ̀rọ̀ ọmọkùnrin dẹ̀ láìpẹ́. Mo ní Ọlọ́run yẹ pé kí ẹbìnrin ẹgbẹ́ òsì mi wọ́n á gbégbá ti fún ẹ. Mo ní ṣòwò rí wọn káàkiri ni, àwọn ọmọ kékeré, ọmọ 14 years, obìnrin sóbìnrin, ọkùnrin sọkùnrin. Èmi wà látọwọ́ òbí àìbìkítà. Mo sọ fún yín pé àìbìkítà ló fẹ́ ká ní pé ọmọ màmá tó ń ṣe fídíò yìí, màmá ẹ̀ wò mọ̀ pé ọmọ yẹn ní Facebook account. School náà ti jẹ́ kó mọ̀ pé ó ní Facebook account. Ẹ wo fídíò kan tí ọmọ kan ṣe, fídíò tó ń gbọ́yàn báyìí síta. Ẹ ti wo fídíò tí màmá ẹ̀ yọ sí látẹ̀yìn, ọmọ tó ti ní ẹ̀ mọ́ followers tó ní, tí màmá ẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún pé ah, because ìjọ ẹ̀ bí ó mọ̀ mọ̀. Báwo lè ṣe máa fọmọ sínú yàrá tó jẹ́ ọmọbìnrin, ọmọkùnrin, tí ẹni máa lọ yẹ̀ wọ́n wò lẹ́kọ̀ọ̀kan, tí ẹni máa lọ wo nǹkan tó ń ṣe? Jẹ́ kí best friend ẹ ló yẹ kọ́ ọmọbìnrin jẹ́, best friend ẹ ló yẹ kọ́ ọmọkùnrin jẹ́. Ó gbọ́ tọ́mọ ọmọ mi pé, "I love you, Mom." First wọ́n wá yọ pé, "Who is your girlfriend?" Ẹ̀ màmá ẹ̀yọ̀ kan ní, "Why? She's my girlfriend." Jẹ́ kí n lọ fọwọ́ gbé lẹ́kẹ̀ẹ́ sí, "Love you, Mom." Àwọn arẹ́rìn ni. Yes, tàbá wọn náà ti dàgbà ni. No, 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 Mom, but love you, don't love you yẹn, ẹ gbọ́dọ̀ sọ fún wọn. That love you yẹn, ẹ gbọ́dọ̀ sọ. Tẹ́ bá sọ love you fún wọn kankan, I love you, that love you yẹn, ẹ gbọ́dọ̀ sọ fún wọn, not fake love. Ṣé rí àwọn Ọ̀yọ́ òbí mi ti jẹ́ kí Facebook yìí kò ẹ jẹ́ àti akọ̀yà síbẹ̀ rẹ̀ ni. Ẹ ká wá bọ́ sórí comedy wa padà.